Mo fẹ́ ìbápàdé. Olúwa, ìbápàdé ológo jẹ́ ó farahàn. Jẹ́ ó farahàn. Talk to God, talk to God, talk to God, talk to God. In Jesus' mighty name we pray. In Jesus' name, in the mighty name of Jesus, that we want to magnify you. We thank you for the opportunity you have given unto us to witness today. We say, be glorified in Jesus' name. We declare this service open in the name of the Father, the Son, and the Holy Spirit. We say, have your way more than ever before as we celebrate you in the house in Jesus' name. Quickly, let's have a seat while we open our Bible to the book of Esther, chapter 9. Esther chapter 9, verse 18 to 25. But the Jews that were at Shushan assembled together on the 30th day thereof, and on the 14th day thereof, and on the 15th day of the same day rested, and made it a day of feasting and gladness. Therefore the Jews of the villages that dwell in the unwalled towns made the 14th day of the month Adar a day of gladness and feasting, and a good day, and of sending portions one to another. And Mordecai wrote these things, and sent letters unto all the Jews that were in all the province of King Ahasuerus, both nigh and far, to establish this among them, that they should keep the 14th day of the month Adar and the 15th day of the same yearly, as the days wherein the Jews rested from their enemies, and the month which was turned unto them from sorrow to joy, and from mourning into a good day, that they should make them days of feasting and joy, and of sending portions one to another, and gifts to the poor. And when the Jews undertook to do as they had begun, and as Mordecai had written unto them, but Haman the son of Hammedatha the Agagite, the enemy of the Jews, had devised against the Jews to destroy them, and has cast Pur, that is lot, to consume them and to destroy them. But when Esther came before the king, he commanded by letters that his wicked device, which he devised against the Jews, should return upon his own head, and that he and his son should be hanged on the gallows. I read it in Yoruba. Ṣùgbọ́n àwọn Júù tí ń bẹ ní Ṣúṣánì kó ara wọn jọ ní ọjọ́ ìkẹtàlá àti ní ọjọ́ ìkẹrìnlá rẹ̀ àti ní ọjọ́ ìkẹẹ̀dógún rẹ̀ wọ́n sinmi, wọ́n sì ṣe é ní ọjọ́ àsè àti ní dídùn. Nítorí àwọn Júù tí ó wà ní ìletò wọn nì tí wọ́n ń gbé ìlú tí kò lódi, wọ́n ṣe ọjọ́ ìkẹrìnlá oṣù Ádárì ní ọjọ́ inú dídùn àti àsè àti ọjọ́ rere àti ọjọ́ tí olúkúlùkù ń fi ìpín oúnjẹ ránṣẹ́ sí ẹnì kejì rẹ̀. Mọ́dékáì sì kọ̀wé nǹkan wọ̀nyí, ó sì fi ìwé ránṣẹ́ sí gbogbo àwọn Júù tí ó wà ní gbogbo ìgbèríko Ahasuérúsì ọba, sí àwọn tí ó súnmọ́ etílé àti àwọn tí ó jìnnà, láti fi èyí lélẹ̀ láàrin wọn, kí wọn kí ó lè pa ọjọ́ ìkẹrìnlá oṣù Ádárì àti ọjọ́ ìkẹẹ̀ẹ́dógún rẹ̀ mọ́ ní ọdọọdún, bí ọjọ́ èyí tí àwọn Júù sinmi kúrò nínú àwọn ọ̀tá wọn, àti oṣù tí a sọ ìbànújẹ́ wọn di ayọ̀, àti ọjọ́ ọ̀fọ̀ di ọjọ́ rere, kí wọn kí ó lè sọ wọ́n di ọjọ́ àsè àti ayọ̀, àti ọjọ́ tí olúkúlùkù ń fi ìpín oúnjẹ ránṣẹ́ sí ẹnì kejì rẹ̀, àti ẹ̀bùn fún àwọn tálákà. Àwọn Júù sì gbà láti ṣe bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe, àti bí Mọ́dékáì sì ti kọ̀wé sí wọn pé Hámánì ọmọ Mẹ́dẹ́tà ará Ágágì ni ọ̀tá gbogbo àwọn Júù ti gbèrò láti pa àwọn Júù run, ó sì ti dá Púrì, èyí ní ibò, láti pa wọ́n àti láti run wọ́n. Ṣùgbọ́n nígbà tí Ẹ́sítérì tọ̀ ọba wá, ó fi ìwé pàṣẹ pé kí ète búburú tí a pa sí orí Júù kí ó lè padà sí orí òun tìkára rẹ̀, àti kí a so òun àti ọmọ rẹ̀ rọ̀ sórí igi. May the Lord bless the reader, the hearer, and the doer of this word in Jesus' name. Ẹ pariwo hallelujah ńlá.
For there shall be shout of joy in the tabernacle of the righteous.
Ariwo ayọ̀ là ń gbọ́ nínú àgọ́ àwọn olódodo.
Give Jesus a bigger shout. Shout, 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 shout of joy. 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 Shout of joy.
Hallelujah.
Hallelujah.
It is the 21st day.
Eléyìí ni ọjọ́ 21.
Hallelujah for the Lord God Almighty reign. Hallelujah for the Lord God Almighty reign. Hallelujah, amen.
Hallelujah for the Lord God, for the Almighty reign.
Hallelujah.
Hallelujah for the Lord God, for the Almighty reign.
For the Almighty reign. For the Almighty reign. For the Almighty reign. For the Almighty reign. Hallelujah for the Lord God, for the Almighty reign. Hallelujah for the Lord God, for the Almighty reign. Hallelujah.
Hallelujah for the Lord God, for the Almighty reign.
Hallelujah.
Hallelujah for the Lord God, for the Almighty reign.
Hallelujah, amen.
Hallelujah for the Lord God, for the Almighty Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Congratulations.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
I say congratulations.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bàbá mọ ọwọ́ rẹ̀ wá o.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bàbá mọ ọwọ́ rẹ̀ wá.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Come on, go and be shaking people o.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Lọ máa gbà wọ́n lọ́wọ́ o.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Kọjá kó lọ bọ̀ wọ́n lọ́wọ́ o.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
A jẹ́ pé o kú oríire.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bóyá ẹ mà kú oríire.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Ẹ kú oríire.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bàbá ọmọ ẹ̀mí mímọ́ o.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Wọ́n ti ṣàṣe pé.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
I say congratulations.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bóyá congratulations.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Bóyá congratulations.
Ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Ee, inú mi dùn torí mo jẹ́ onígbàgbọ́. Inú mi dùn wípé mo jẹ́ ọmọ Ọlọ́run o. Congratulations, ọ̀rẹ́ mọ ọwọ́ rẹ̀ wá.
Inú mi dùn torí mo rọ́jò òní. Inú mi dùn wípé bàbá pa mí ẹ̀. Congratulations, ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Congratulations, ọ̀rẹ́ mọ ọwọ́ rẹ̀ wá o.
Congratulations, ọ̀rẹ́ mọ́ ọwọ́ rẹ̀ wá.
Congratulations, ọ̀rẹ́ mọ
Ọ̀rẹ́.
wá. In the name of Jesus,
Ní orúkọ Jésù Kristi,
the oil of congratulation
òróró ẹ kú oríire
is released upon everyone here.
a tún dà sórí oníkọ̀ọ̀kan níyìí.
In the name of Jesus,
Amen.
you are not allowed,
A gbà ọ́ láyè,
and anybody is not allowed
a ò sì gba ẹnikẹ́ni láyè
to pay you a mere condolence visit.
láti wá kí ọ fún ìròyìn ibi.
Nobody will come and mourn with us.
Ẹnikẹ́ni ò ní wá bá wa ṣọ̀fọ̀.
We will not mourn with anybody,
A ò ní bá ẹnikẹ́ni ṣọ̀fọ̀.
because today heaven had anointed, appointed it, and assured it that you are having rest from your enemies.
Torí pé ọ̀run ti pé òun ní ìsinmi kúrò lọ́wọ́ ọ̀tá rẹ.
Sorrow is turning to joy.
Ìbànújẹ́ ń yí padà di ayọ̀.
Mourning is turning to a good day.
Ọ̀fọ̀ ń di ọjọ́ rere.
I and you will never be victims anymore, but we will be victors in the name of Jesus.
Èmi àtiwọ́ a ò ní jẹ́ ẹni bọ̀, a ó jẹ́ aṣẹ́gun àti aborí lórúkọ Jésù.
Thank you, Holy Spirit of God.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
We enter into the realm of the word.
À ń wọnú agbami ọ̀rọ̀ lọ.
Speak and let our ears be audible and our heart be receptive to accept and to do your word.
Bá wa sọ̀rọ̀, jẹ́ kí etí mi ṣí sílẹ̀ àti ọkàn wa pàápàá ṣí sílẹ̀ láti gbà á, láti ṣe ìfẹ́ rẹ.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ Jésù Kristi ní a gbà.
A bigger amen.
Amen.
Shout a thunderous hallelujah.
Hallelujah.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
We aren't going to spend more time because it's the day of gladness and feasting.
A ò nílò ọ̀pọ̀lọpọ̀ àsìkò nítorí pé èní jẹ́ ọjọ́ ayọ̀ àti àsè.
But mind you, like I reminded us,
Ṣùgbọ́n mo tún fẹ́ rán yín létí.
while you are celebrating, using the right hand to dish, to send those palatables to their last grave.
Bí o ṣe ń fi ọwọ́ ọ̀tún rẹ gbé àwọn oúnjẹ yìí sínú ẹnu rẹ,
As you are sending them to their last grave,
tí o ṣe sì ń rán àwọn ọ̀tá rẹ lọ sínú ibojì pátápátá.
as you are sending those palatable to their last grave,
Bí o ti ṣe ń fi àwọn oúnjẹ yẹn tí ò ń mú wọn lọ síbi tó yẹ kí wọ́n lọ, ibi ìgbẹ̀yìn wọn,
you will use your left hand
wàá fi ọwọ́ òsì rẹ,
to be releasing some bullets,
wàá máa fi máa mú àwọn àdó olóró jáde.
because your enemies are going to die.
Torí àwọn ọ̀tá rẹ yóò kú.
That is why we are celebrating.
Torí ẹ̀ ní a ṣe ń ṣe àjọyọ̀.
It is their funeral.
À ń ṣe ìsìnkú.
Their funeral, the funeral of the enemy and the battles of your life.
Ìsìnkú àwọn ọ̀tá rẹ
And the battles of your life.
àti ogun ayé rẹ
On the one hand.
ní ọ̀nà kan.
And on the other hand, you are entering into day of joy.
Ní apá kejì, ó ń wọnú ọjọ́ ayọ̀ lọ.
I don't know if somebody is already with the joyous shoe Can you run into your day of joy?
Mi ò mọ̀ bóyá ẹnikẹ́ni ti wà níbẹ̀ pẹ̀lú bàtà. Máa sáré wọnú ọjọ́ ayọ̀ rẹ báyìí.
You cannot get seated. Jump up and run into your day of, enter into your day of joy.
Dìde níbi tí o wà, máa sáré wọnú ọjọ́ ayọ̀ rẹ.
Let them know you have begun.
Sáré wọnú ọjọ́ ayé ẹ.
You are entering into your day of joy.
Ò ń sáré wọnú ọjọ́ ayọ̀ rẹ.
Hallelujah. You are trampling upon anything trampleable.
Ò ń tẹrí gbogbo ohun tó yẹ fún títẹ̀ bá.
Yalo. Tell them, I am unstoppable.
Ẹ sọ fún wọn pé mi ò ṣe é dá dúró mọ́.
My joy is not limitable.
Ayọ̀ mi ò ṣe é ké kúrú mọ́.
I cannot hear you. My joy is not limitable.
Ayọ̀ mi ò ṣe é ké kúrú mọ́.
My joy is unstoppable.
Ayọ̀ mi ò ṣe é dá dúró.
My joy is unkillable.
Ayọ̀ mi a ò lè parun.
My joy is untransferable.
Ayọ̀ mi a ò lè gbé fún ẹlòmíràn.
My joy cannot be stolen.
A ò lè jí ayọ̀ mi.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Have your seat for a while.
Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó.
We thank God that begun even before we started.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ kí a tó bẹ̀rẹ̀.
And we knew the conclusion of the matter.
A sì mọ ìgbẹ̀yìn ohun gbogbo.
Thank God we were able to start it.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lè bẹ̀rẹ̀ rẹ̀.
I congratulate everyone.
Mo kí ẹnìkankan kú oríire.
It is the third year of this event.
Ó jẹ́ ọdún kẹta tí à ń ṣe àjọyọ̀ yìí.
You have heard it in the scripture that was read
Ẹ ti gbọ́ níbi tí a kà nínú Bíbélì wa.
in Esther chapter 9, verse number 18 to 25,
Nínú ìwé Ẹ́sítérì orí 9 ẹsẹ̀ 18 dé 25.
that it should be made yearly ordinance.
Ó gbọ́dọ̀ di àṣẹ tí a gbọ́dọ̀ máa pa ní ọdọọdún.
And this is about the third year.
Ọdún kẹta rẹ̀ ní eléyìí.
Already testimonies are flowing
Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹ̀rí tí ń wọlé dé
all over the world.
káàkiri gbogbo àgbáyé.
Joy has resumed.
Ayọ̀ ti padà.
Those joys that had been sent on holidays,
Àwọn ayọ̀ tí a ti rán lọ sí ọlídé,
they are resumed now in the name of Jesus.
wọ́n ti padà wá báyìí. Ní orúkọ Jésù Kristi.
Just give me one scripture and talk about it and we close to enter into the realm of gladness and feasting.
Ẹ fún mi ní ẹsẹ̀ Bíbélì tí a ṣe ń wọnú ìpele inú dídùn àti ayọ̀.
Nehemiah chapter number 8.
Ìwé Nehemiah orí 8
Give me verse number 10.
ẹsẹ̀ 10.
Or give me 9, 10, and 11. Okay? 9, 10, 11. If you are reading, please jump to the front.
Ẹ tẹ́ bá fẹ́ kà, ẹ sáré máa bọ̀.
Nehemiah chapter number 8.
Ẹ máa bọ̀ níwájú tí ẹ bá fẹ́ kà á.
Give me verse 9, 10, and 11. Yes? Who is there? And Nehemiah.
And the Levites that taught the people said unto all the people, This day is holy unto the Lord your God.
That talk to people. Said unto all the people, this day is holy unto the Lord our God.
Mourn not, nor weep,
Mourn not. You must not frown your face or frown your mouth.
nor weep.
You must not weep.
For all the people wept when they heard the words of the law.
All the people wept when they heard the voice of the Lord.
Then he said unto them, Go your way, eat the fat and drink the sweet.
Yes. Go your way. Eat the fat. And what?
Drink the sweet, and send portions unto them for whom nothing is prepared.
Yes. Send portions unto them to whom nothing is prepared.
For this day is holy unto our Lord.
For this day, 15th day of November 2020, is holy unto the Lord.
Neither be ye sorry,
You must not sorrow.
for the joy of the Lord is your strength.
For the joy of the Lord is our strength.
So the Levites stilled all the people, saying, Hold your peace, for the day is holy.
Say, yes. Hold your peace, for the day is holy.
Neither be ye grieved.
You must not weep. Hallelujah. Hallelujah. Weeping is over.
Ẹkún ti dópin.
He said, weeping may endure for a night.
Bí ẹkún pẹ́ di alẹ́ kan,
What comes in the morning?
kí ló máa bọ̀?
Joy Cometh in the morning.
Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
I command you in Jesus' name.
Mo pàṣẹ fún ọ lórúkọ Jésù.
You will never have a reason to weep anymore.
O ò ní ní ìdí láti tún sunkún mọ́.
I too, I will never have a reason to weep anymore.
Mi ì ní ní ìdí láti sunkún mọ́.
All the days of our life, in the name of Jesus.
Ní gbogbo ọjọ́ ayé wa. Ní orúkọ Jésù.
Do you know why you are not going to weep again?
Ǹjẹ́ o mọ̀ ìdí tó fi ní ṣe sunkún mọ́?
Should I tell you the secret?
Jẹ́ kí n sọ àṣírí rẹ̀ fún ọ.
Jesus wept.
Jésù sunkún.
Jesus wept.
Jésù sunkún.
And because Jesus had wept, he had taken away your weeping.
Torí pé Jésù sunkún, ó ti mú ẹkún rẹ kúrò.
So you have no, judgment upon you to weep.
O ò ní ìdájọ́ kankan lórí rẹ láti sunkún mọ́.
Nothing again. The devil, the crazy devil, is not able to make you weep.
Sátánì kò lè mú ọ sunkún.
Because Jesus had wept.
Torí Jésù ti sunkún.
He had taken away all the weeping.
Ó ti mú gbogbo ẹkún kúrò.
So if the day is a holy day, you must not sorrow.
Èní jẹ́ ọjọ́ mímọ́. O ò gbọ́dọ̀ banújẹ́ mọ́.
You must not weep.
O ò gbọ́dọ̀ sunkún mọ́.
You cannot mourn.
O ò lè ṣọ̀fọ̀ mọ́.
Listen to me.
Gbọ́ mi.
If they gather to mourn,
Tó bá péjọpọ̀ láti ṣọ̀fọ̀,
it will not be in our own territory.
kì í ṣe ní agbègbè tiwa.
In the name of Jesus.
Amen.
If you get back home, go through that Esther chapter 9, 18 to 25. He said, for that day was the day, and this day is the day that I and you will have rest from our enemies.
Tí a bá dé. Èní ní ọjọ́ náà, èní ní ọjọ́ náà tí èmi àti ìwọ tá ní ìsinmi lọ́wọ́ àwọn ọ̀tá wa.
How is that possible?
Báwo ló ṣe é ṣe?
How can you have rest from your enemy?
Báwo ló ṣe máa ní ìsinmi lọ́wọ́ ọ̀tá rẹ?
The very first thing I know, when your enemy die,
Nígbà tí ọ̀tá rẹ bá kú, tí ọ̀tá mi bá kú,
when my enemy dies, then I will have rest.
á ní ìsinmi.
Am I right? Am I right? For me and you to have rest,
Fún èmi àti ìwọ láti ní ìsinmi,
it means our enemies are dead.
ọ̀tá wa gbọ́dọ̀ kú.
Mordecai was addressing the people in Shushan.
Mọ́dékáì ó ń bá àwọn sọ̀rọ̀ ní Ṣúṣánì.
It is declared day of gladness and feasting.
Èní jẹ́ ọjọ́ inú dídùn àti àsè.
For it is a day that the Jews had rest from their enemies.
Ọjọ́ tí àwọn Júù sinmi kúrò lọ́wọ́ ọ̀tá wọn.
That is why you must celebrate today.
Torí ẹ̀ ni o gbọ́dọ̀ ṣe àjọyọ̀ lónìí.
I don't want you to think of any other thing.
Mi ò fẹ́ kí o ronú ohunkóhun.
You don't know what victory has come upon you in the last 21 days.
O ò mọ ìṣẹ́gun tó ti wá sórí rẹ̀ láti ìgbà tí ìpàdé yìí ti bẹ̀rẹ̀.
Thank God, the King of heaven.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba ọ̀run.
Hallelujah. I and my father in the Lord on the mountain there, we were in serious matter yesterday.
Èmi àti bàbá mi ló wà nínú ìpèníjà gan.
As he was in a marathon program.
Wọ́n wà nínú,
Yesterday was another marathon for me. I have also been having marathons like that.
wọ́n tún wà láì dádúró. Mo ti ń ní àìdádúró
In fact, 10 p.m. last night, towards 11,
ní agogo 10 àná sí aago 11.
this program was on the air. I thought I was already sleeping, and people started calling in.
Iṣẹ́ ìránṣẹ́ wà nínú afẹ́fẹ́. Mo ti ń sùn lọ. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè.
Daddy, we had this message.
A gbọ́ ọ̀rọ̀ yìí.
I didn't know that many people had been limited and been stopped. Many people are just aimlessly wasting away
Mi ò mọ̀ pé a ti gé ọ̀pọ̀lọpọ̀ kúrú. Àwọn èèyàn kàn ń rìn gbèrègbèrè tí wọ́n ń ṣòfò dànù.
because their day of joy had either been stolen, hijacked, killed, marketed, so on and so forth.
Nítorí pé ọjọ́ ayọ̀ pé a ti fà, a ti já àgbà, a ti jalè rẹ̀, wọ́n ti tà á, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Hey, Daddy, pray for me.
Wọ́n ní ẹ gbàdúrà fún mi.
When they hear one voice, they will scream.
Wọ́n bá gbọ́ ohùn á pariwo.
I say, glory be to God.
Ògo fún Ọlọ́run.
So it's a day I and you, wherever you are connected to this frequency all over the world, I am sent to declare unto you, from today, you have rest from your enemies in Jesus' name.
Níbikíbi tí ẹ bá wà tẹ́ so pọ̀ mọ́ ìpè. A rán mi sí ọ láti sọ fún ọ láti òní. O ní ìsinmi lọ́wọ́ àwọn ọ̀tá rẹ.
Secondly, he said it is a day sorrow turns to joy.
Ọjọ́ tí a sọ ìbànújẹ́ di ayọ̀.
I don't care whatever sorrow you had come with.
Mi ò mọ ìbànújẹ́ tí a bí ọmọ.
Or maybe you didn't even know that the sorrow had attached to your garment.
O ò tiẹ̀ mọ̀ bóyá ìbànújẹ́ ti so mọ́ etí aṣọ rẹ.
There is a power that converts sorrow to joy.
Agbára kan wà tó máa ń sọ ìbànújẹ́ di ayọ̀.
And it is already working in you.
Ó sì ń ṣiṣẹ́ nínú rẹ báyìí.
It is already working in me.
Ó ti ń ṣiṣẹ́ nínú mi báyìí.
So by the time you are living here, you are not dropping the sorrow here.
Nígbà tó bá máa fi fìyín sílẹ̀, ó ò ní sọ ìbànújẹ́ yìí sílẹ̀ níhìn.
Because there is a spiritual machine
Nítorí pé máṣíìnì ẹ̀mí
that is thrashing the sorrow.
tí ó ń já sí wẹ́wẹ́,
Is thrashing it, grinding it, and carrying the particles away.
ó ń run jégéjégé, ó sì ń gbé gbogbo eérú rẹ̀.
So the only thing I and you will be left with
Ohun tí ó bá kù ní
is multiple joy.
ọ̀pọ̀lọpọ̀ ayọ̀.
Hallelujah. And the third thing, he said it is a day that mourning will turn to a good day.
Ohun ìkẹta, ó ní ọjọ́ tí ọjọ́ ọ̀fọ̀ ó máa di ọjọ́ rere.
Whatever you have been mourning over,
Ohunkóhun tí o ti ń ṣọ̀fọ̀ lé lórí,
before you leave here, they have panelbeated it.
kí o tó fi yìí sílẹ̀, wọ́n ti ṣe
They have regrinded it.
wọ́n ti tún ṣe.
You know what they call recycling?
Ẹ mọ̀ tó bá ní wọ́n tún nǹkan ṣe,
Those waste irons, when they recycle it, they can mold spoons and mold wonderful things.
àwọn áyọ̀nù tí ó ti bàjẹ́, wọ́n bá tún tún ṣe, wọ́n lè yọ ṣíbí.
So recycling is going on now.
Wọ́n ń ṣiṣẹ́ àtúnṣe nínú ayé rẹ,
Over every morning in your life, in my life, recycling is going on by the Holy Spirit machine.
lórí gbogbo ọ̀fọ̀ nínú ayé rẹ, nínú ayé mi. Iṣẹ́ yẹn ń lọ lọ́wọ́ báyìí nípa ẹ̀mí mímọ́.
All you are going to be left with is a good day in the name of Jesus.
Ohun tó bá kù ní ọjọ́ rere. Amen.
And I close with the last thing, which is the fourth thing.
Mo ń sọ ohun ìkẹyìn,
He said it is the day the Jews overpowered their enemies.
ọjọ́ tí àwọn Júù tí wọ́n borí àwọn ọ̀tá wọn.
When I heard the voice about this message 3 years ago,
Nígbà tí mo gbọ́ ohùn yìí bí ọdún 3 sẹ́yìn,
all I heard was, you must do the funeral of your enemies.
ohun tí mo gbọ́ ni o gbọ́dọ̀ ṣe ìsìnkú àwọn ọ̀tá rẹ.
I was afraid.
Ẹ̀rù bà mí
I said, the year is gone, Lord. Maybe we do it next year.
pé ọdún yìí ti lọ, bí ọdún tó ń bọ̀ á ṣe é.
And I heard the next voice.
Mo tún gbọ́ ohùn tó tẹ̀lé.
Do you know whether this is what will make you see that next year?
Wọ́n ní ǹjẹ́ o mọ̀ bóyá eléyìí ni yóò mú ọ rí ọdún tó ń bọ̀?
That's why I quickly announced the following Sunday to the church.
Mo kéde rẹ̀ fún àwọn èèyàn nínú ìjọ.
Yes, go and get something. You got to prepare something.
Ẹ gbọ́dọ̀ pèsè àwọn nǹkan kan.
There's funeral. Funeral. You are burying all the battles of your life, every enemy of your life.
Ìsìnkí. Ẹ ń sin gbogbo òkú àwọn ọ̀tá yín.
In fact, you know the place that frightened me most?
Ibi tí ó bà mí lẹ́rù jù,
When King Ahasuerus was asking Mordecai, how many people have you killed?
nígbà tí ọba Ahasuérúsì tó ń bèrè lọ́wọ́ Mọdékáì, èèyàn mélòó ni ìwọ ti pa?
He said about 500 in the palace.
Ó ní àwọn bíi 500.
You said you are not serious.
Ó lẹ́ ò tí bẹ̀rẹ̀ iṣẹ́.
How many is 500?
Mélòó ni 500?
Kill all your enemies.
Ẹ pa gbogbo ọ̀tá yín.
And don't forget, Haman had paid the money for the life of Esther, Mordecai, and all the Jews.
Hámánì ó ti sanwó àwọn Júù àti Hámánì àti Mọdé Ẹ́sítérì.
And whenever they pay money for the life of a person,
Tán bá sanwó ẹ̀mí ènìyàn, onítọ̀hún yẹn gbọ́dọ̀ kú.
that person must die. But God turned it on the contrary.
Ọlọ́run sì yí i dà.
So whosoever have gone to pay a ransom on your life,
Ẹnikẹ́ni tó ti lọ san ìdíyelé lórí ayé rẹ,
whosoever has gone to pay a price on your life,
ẹnikẹ́ni tó ti lọ san ìdíyelé lórí ayé rẹ,
whosoever has gone to offer sacrifice on my life or your life,
ẹnikẹ́ni tó ti lọ ṣe ìrúbọ lórí ayé rẹ àti ayé mi,
whatever sacrifice that they should kill us or maim us or ridicule our life.
ìrúbọ kí ìrúbọ, pé kí wọ́n pa wá, kí wọ́n yà wá lárọ, kán báyé wa jẹ́.
I read in that scripture,
Mo kà nínú Bíbélì,
Ahasuerus did not return the money to Haman.
Ahasuérúsì kò dá owó yẹn padà fún Hámánì.
And the Jews that were supposed to die
Àwọn Júù tó yẹ kí wọ́n kú,
were commanded to begin to kill the person that paid for their life.
a pàṣẹ fún wọn kó máa pa àwọn èèyàn tí wọ́n ti san owó ìdíyelé owó rẹ̀.
So whatever has been paid to destroy your life or my life,
Ohunkóhun tí a ti san láti báyé rẹ̀ jẹ́ àti tèmi.
I prophesy as the oracle of God, the same money, the same sacrifice will bring about the death of those that arrange it.
Mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Owó kan náà, ìrúbọ kan náà tí wọ́n ṣe yóò mú ikú àwọn tí wọ́n pèsè rẹ̀ wá.
In the name of Jesus.
Amen.
You will overpower your enemies.
Wàá borí àwọn ọ̀tá rẹ.
I say I will overpower my enemy.
Màá borí àwọn ọ̀tá mi.
Stand to your feet and begin to stamp your feet upon the floor.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jun ẹsẹ̀ yín mọ́lẹ̀.
Get up and begin to stamp your feet upon the floor.
Máa jun ẹsẹ̀ rẹ mọ́lẹ̀.
Yes, he said he has given us authority to trample upon snake and scorpion, over every power of the enemy, and nothing shall by enemies hurt us.
Ó ti fún wa ní àṣẹ àti agbára láti tẹ ejò àti àkekèé lórí gbogbo agbára ọ̀tá. Kò sí ohunkóhun tí yóò pa wá lára.
We are trampling upon them.
À ń jun ẹsẹ̀ wa mọ́lẹ̀, à ń tẹ̀ wọ́n mọ́lẹ̀.
We are trampling upon them.
À ń tẹ̀ wọ́n mọ́lẹ̀.
No more disturbance.
Kò sí ìyọlẹ́nu mọ́.
Listen to me.
Gbọ́ mi.
I am not saying they are going to get a grave.
Mi ò sọ pé wọ́n á lọ wá ibojì.
No grave for them.
Kò sí ibojì fún wọn.
As continue to trample over them.
Máa jun ẹsẹ̀ rẹ mọ́lẹ̀, máa tẹ̀ wọ́n mọ́lẹ̀.
When we have trampled over them,
Nígbà tá a bá ti so wọ́n tẹsẹ̀ mọ́lẹ̀,
the Bible says, whichever one die in the city, dogs will eat.
èyíkéyìí tó bá kú nínú ìlú ajá yóò jẹ.
And whichever one of them dies in the forest, he said, bird will eat them.
Èyí tó bá kú sínú igbó, àwọn ẹyẹ yóò jẹ wọ́n.
So wherever they are, we are trampling upon them here.
Níbikíbi tí wọ́n bá wà, bí a ti ṣe ń tẹ̀ wọ́n mọ́lẹ̀,
Whether they die in the city, dogs will eat them up.
bóyá wọ́n kú sí àárín ìlú, ajá yóò jẹ wọ́n.
Whether they die in the forest, where they are going to meet their herbalists, birds of the air will eat their corpse.
Bóyá wọ́n kú sínú igbó, níbi tí wọ́n ti fẹ́ lọ bá babaláwo wọn, ẹyẹ inú igbó yóò jẹ wọ́n.
They will not have a grave like the generation of Jeroboam.
Wọn ò ní ní ibojì gẹ́gẹ́ bí ìran Jèróbámù ní orúkọ Jésù.
In the name of Jesus, I release upon you anointing of joy.
Mo túdà sí yín lórí ìfàmìíràn ayọ̀.
Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
Holy Spirit is too supernatural.
Ẹ̀mí Mímọ́ yìí ó ní agbára.
You know, I was almost forgetting, but he reminded me because we have announced it all over the world.
Mo ti fẹ́ máa gbàgbé. Ó rán mi létí. Torí a ti kéde rẹ̀ káàkiri gbogbo
There's going to be anointing.
Ìfàmìíràn ló wà.
Anointing for today.
Ìfàmìíràn fún ọjọ́ òní.
You are going to be anointed.
A ó fi àmì òróró yàn ọ́.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah.
My Father in the Lord begin to anoint all of you.
Bàbá mi ní Olúwa yóò fi àmì òróró yàn yín.
He will anoint you
Wọ́n máa fi àmì òróró yàn yín
because it is time.
torí àsìkò ti tó.
Every demonic anointing of sorrow will dry up by fire in your life in the name of Jesus.
Gbogbo ìfàmìóróyàn ìbànújẹ́ yóò gbẹ dànù nípa iná. Amen.
So wherever you are hearing me,
Níbikíbi tí ẹ ti ń gbọ́ mi,
the anointing is coming upon you.
ìfàmìóróyàn yìí ó ń bọ̀ lórí rẹ.
Yeah, whether in the Europe, North America, South America, Asia, Africa, anywhere in Nigeria, you just pick your phone and give me a call with oil in your hand.
Gbogbo ibi tí ẹ lè wà káàkiri àgbáláyé, níbikíbi tí ẹ bá wà, ẹ mú ẹ ayárabíàṣá yín, ẹ pè.
The anointing is done today
Ìfàmìóróyàn à ń ṣe lónìí,
and it will be accomplished in your life.
a ó sì fi ìdí rẹ̀ múlẹ̀.
In the name of Jesus.
Amen.
So my Father in the Lord will begin to anoint you now.
Bàbá mi Olúwa yóò máa fi òróró yàn yín.
Anointing of the Lord.
Ìfàmìóróyàn Ọlọ́run.
Anointing of the Lord.
Ìfàmìóróyàn Ọlọ́run.
Anointing of the Lord.
Ìfàmìóróyàn Ọlọ́run.
You will come in a single file.
Ẹ wá, ẹ tò sí ojú ọ̀nà kan.
Just come here. Line up here.
Ẹ tò sí ojú ọ̀nà kan.
Aha. You are coming in a single file. Line up behind him, behind him. Just one single line. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bùn mi. Káyé mi lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bùn mi. Káyé mi lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bùn mi. Káyé mi lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bò mí. Káyé mi lè dára. Anointing ye o. Choir confess. Anointing ye o. Olúwa the anointing rẹ bò mí. Káyé wa lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bò wá. Káyé wa lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bò wá. Káyé wa lè dára. Anointing ye o. Anointing ye o. Olúwa the anointing rẹ bò wá.
Ayé wa lè dára. Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Anointing fall on me. Anointing fall on me.
Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost
fall on me. Anointing fall on me.
Anointing
fall on me.
Anointing
fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Anointing
fall on me.
Anointing
fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Oh, anointing
fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me.
Nawọ́ lé mi o, Jehovah, nawọ́ agbára rẹ̀ sáyé wa.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀ sáyé wa.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀ sáyé wa.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Nawọ́ agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀ sáyé wa.
Agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Káyé wa kún fún ayọ̀, nawọ́ agbára rẹ̀, Olúwa.
Agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Kókú kó jíde, arọ máa rìn, amukun kó gba ìwòsàn ó yá.
Agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Gbogbo ọ̀nà tó ti dí máa là ó, àìríṣe paradà di rírí ṣe.
Agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára rẹ̀, Bàbá.
Nawọ́ agbára rẹ̀, nawọ́ agbára rẹ̀ sáyé wa.
Agbára rẹ̀, Jehovah, nawọ́ agbára
Agbára rẹ̀ Bàbá. Stretch forth your hand, O Lord, your mighty hand of joy into every life present in the name of Jesus.
Nawọ́ agbára rẹ, ọwọ́ agbára rẹ, ọwọ́ agbára ayọ̀ sí ayé kọ̀ọ̀kan tí ó wà ní ìhín lónìí. Amen.
Anointing for joy, anointing for joy, anointing for joy.
Ìfàmìíràn fún ayọ̀, ìfàmìíràn fún ayọ̀, ìfàmìíràn fún ayọ̀.
Receive it in the name of Jesus.
Amen.
Shout, I have received my emblem of joy.
Mo ti gba àṣeborí ayọ̀ mi.
I have received my emblem of joy. My banner of joy is flying in the air.
Àsíá ayọ̀ mi ó ń fẹ́ nínú afẹ́fẹ́.
I will never know sorrow in my life again.
Mi ò tún ní mọ ìbànújẹ́ mọ́ nínú ayé mi.
I will not mourn, and nobody is permitted to mourn with me in Jesus' name.
Mi ò ní ṣọ̀fọ̀, a ò sì gba ẹnikẹ́ni láyè láti ṣọ̀fọ̀ pẹ̀lú mi.
I have received rest from all my enemies, and I will have victory. I have gotten victory over all my enemies.
Màá ní ìṣẹ́gun. Mo ti ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá mi.
Sanctify this offering.